Quadri, Quadri, wojú mi, wojú mi. Quadri, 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 Quadri. Ẹni sùúrù fẹ́, ẹni sùúrù.
Ọmọ Quadri, kí ló dé? Quadri. Ah! Ah! Ta ni ẹ? Ta ló ju kíní? Ta ló ń jẹ́ ìtọ́jú kíní? Wèrè lójú kíní náà. Ẹ tọ́jú kíní ò ní jèrè. Ah ah! Kí ló dé ṣe pa mí ni?
Ta ni ẹ?
Ẹ ṣáà lè gbélé bọ́ǹsì rẹ ti ń gbélé. Torí ẹ ti ń lọ fúláàtì sí ẹ ti ń lọ bẹ́sì kọ̀tà ó ti wá di wàhálà ẹ ṣe fẹ́ gbẹ̀mí wa. Ẹ ọmọ tó ju kíní ẹbọ ẹ jẹ́ ẹ ọkọ ẹ ní jèrè. Kí ló dé? Àbúrò wàhálà wọlé tó lọ, kí ló dé? Kí ló ṣẹlẹ̀? Ah, ẹ lè jẹ ọmọ náà, ifá yìí kò ní jèrè ara yín. Àṣẹjẹ bẹ̀rẹ̀ ni. Ẹ ti ẹ bọ́lẹ̀, ó tẹ̀ da, ẹ bọ́lẹ̀, ẹ ti bọ́lẹ̀, ó ti da, ó ti da.
Ẹ tẹ̀kẹ̀ yìí.
Ẹ ti fojú kọ́lé mi lórí àbí.
Ẹ ṣáà mọ̀ pé ọmọ yìí kò lè mọ́mọ́ ju kíní lẹ́yìn lórí.
Kò lè mọ́, kò ṣe kọ́ tó ló ṣe. Torí nǹkan tẹ ẹ̀rọ ló ṣe, nǹkan tó tẹ ní kò ṣe ló ṣe. Ẹni kò pa mí, ẹ fẹ́ pa mí àbí? Tó àlè ní mọ́ nílé torí pé àwọn nílé àlè ní mọ́, àlè kọjá mọ́, àlè ní mọ́ nílé ẹ̀yin bá gbólé àbí? Ojú tó lọ́wọ́ tó kọ́lé tilẹ̀ kú o. Ṣótán. Ah, kí ló dé?
Ẹ̀yin ni mo ṣáà ń bẹ̀ látàárọ̀ pé kẹ́ ẹ má bínú.
Ó dà, mo bínú.
Kí lẹ fẹ́ kí n tún ṣe báyìí?
Mo bínú. Àjọ bẹ̀rẹ̀ ní ẹsẹ̀. Ẹni ìlàjọ wa yẹn. Gbogbo tẹ bá lẹ́gùn bá lé èmi wà ń jẹ. Ẹ má bẹ̀rẹ̀ nìkan. Èmi ni.
Kí lẹ tún fẹ́ kí n ṣe?
Ó dà, mo ti gbọ́.
Ṣáà bẹ̀rẹ̀ kí kẹ́ má bínú.
Àní mo ti gbọ́ sẹ́yìn, mo ti gbọ́, mo ti gbọ́, mo ti gbọ́. Ṣẹ gbọ́, ẹ̀yin tẹ̀ lọ́rọ̀ bọ̀ yìí. Ó tún fúnlẹ̀ ọdún làbí. Ó fúnlẹ̀ ọdún làbí.
Kí lẹ tún fẹ́ kí n ṣe?
Ó fúnlẹ̀ ọdún làbí.
Kí lẹ fẹ́ kí n ṣe?
Ó wọ́n kẹ́ fọ́ mi àbí? Ó dà, wọ́n dà, ajakọ̀sí ni ẹ. Wọ́n dà, ajakọ̀sí. Ẹni alájọ wa yẹn. Ajakọ̀sí ni ẹ, ṣẹ gbọ́.
Ọmọ wa pa mí lọ́mọ, ó sì pa á.
Àbámọ̀ ló ń já sí, àbámọ̀ ló ń já sí o.
Ọlọ́run bá mi àlákà ẹ̀ kíá mọ́sá, jẹ́ kádùúrà mi ó gbà o. Ọlọ́run mi ò, jẹ́ kádùúrà mi ó gbà o. Jẹ́ kádùúrà mi ó gbà o. Ọlọ́run mi ò, jẹ́. Bàbá Ìbejì, bàbá Ìbejì, ṣé ọmọkùnrin yìí ń sùn tẹ́lẹ̀ ni? Bàbá Ìbejì, bàbá Ìbejì, bàbá Ìbejì, ẹ wá, má bà tèmi jẹ́ ọmọkùnrin, kí ló dé bẹ́ẹ̀ mo lọ lọ.
Àtìgbà tí wọ́n ọmọbìnrin bá tèmi jẹ́.
Lọ́nà wo?
Ó lè bá tèmi jẹ́ gbọ́. Kí ló dé irú obìnrin wo ni ẹ gan? Irú obìnrin burúkú wo ni ẹ? Ó lè fi tiẹ̀ bá tèmi jẹ́, kí ló dé? Ọbẹ̀ ìwọ obìnrin yìí ó jẹ yọ. Ó lè bá tèmi jẹ́ gbọ́.
Kí ló dé?
Mo lálàá, mo fẹ́ lọ rọ́ láì sórí àkìtàn. Àtìgbà tó bá tèmi jẹ́, obìnrin mẹ́mú náà, mẹ́mú náà.
Ẹ ṣáà ní sùúrù, ṣé nígbà ìnígbàgbọ́ yóò dà ìlàwọ̀. Ànábì Rọ̀sùn ló ní ta bá ń láàlá, ó ní ká ka kúlú àlá wàdù, ká tutọ́ sí ọwọ́ òsì wa lẹ́ẹ̀mẹ́ta, kẹ́ ṣe àdúrà, ó ti tàn.
Mẹ́múnà, Mẹ́múnà, ó ń fi ẹ̀sìn ẹ̀ yóò fi ní mi lára o. Ẹ̀sìn yìí yóò fi ní mi lára o.
Zainab, o ò mu drink ẹ ní, kí ló ṣe?
Èmi àti daddy mu drink.
Mo ṣáà ti sọ fún ẹ pé daddy àti mummy ò ní pẹ́ dé. Mo ti pè wọ́n. Zainab, mu drink ẹ náà. Ṣé o mọ bí mo jẹ́ sí ẹ ni? Báwo mo jẹ́?
Àbúrò mummy mi lẹ jẹ́.
Ẹ̀hẹ́n, ah ah, this is your house, eh?
Ó yá, mú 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 drink. Òun ò ní pẹ́ dé, ṣo ti gbọ́?
Hello.
Ẹ̀hẹ́n. Talk of the devil, òun àwọn náà ló dé yìí.
Baby. Ah, how are you? Báwo? Ṣé sister tọ́jú ẹ dáadáa?
Kò jẹun. Láti ọ̀dọ̀ dídí láti school ní bí fún jẹ ẹ̀bẹ̀ kò jẹ́. Drink tí mo tún gbé fún ilé ẹ̀rí kò mú, ó kàn gbé dání ni.
But Zainab, ló tó jẹun? Wọ́n retí daddy àti mummy ẹ̀. Ok, daddy ti wá dé báyìí. Ó yá, mo mìíràn. Zainab, Zainab.
Kí ló dé?
Kí ló ṣe?
Kí ló ṣe? Zainab. Kí ló dé?
Zainab.
Ẹ jẹ́ kí n lọ.
Zainab. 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 Yé.
Kí ló dé?
Zainab.
Kí ló dé?
Yé. Ayé mi o. Ayé mi, Zainab.
Kí ló ṣe? Kí ló ṣe?
Ah.
Kí ló ṣe?
Akílẹ̀ fún jẹ́gbà tí mo sì bí.
Àní kò jẹun ní ìpàdé fún ọ̀lẹ́.
Yé. Zainab. Zainab.
ميعاد. ربنا آتنا في الدنيا حسنة وفي الآخرة حسنة وقنا عذاب النار.
Salaam alaikum.
Wa alaikum salam.
Èmi tí ń jáde yẹn, mo fẹ́ sáré lọ rí màmá torí wọ́n ní àwọn máa jí jáde láàárọ̀ yìí. Mo dẹ̀ fẹ́ tètè lọ ká wọn mọ́lé.
Ẹ mà tí kírun lè ní ìkọdìrì ìjọ ò lè lè ìbẹ̀rẹ̀ tẹ máa nípẹ̀ ní kírun kẹ tó jáde nínú ilé.
Tí n bá dọ́dọ̀ màmí, máa kì í. Tí mi bá lè kí í mẹ́, máa kí gbogbo ẹ̀ papọ̀ tí n bá dé lálẹ́.
Tó bá jẹ́ bẹ́ẹ̀, Ọlọ́run á bá mi ṣá lọ ṣábọ̀ ọlá làkọ́jíjà kan.
Bismillahir Rahmanir Rahim. Laqad ja'akum rasulun min anfusikum azizun alaykum ma anittum bil mu'minina ra'ufur rahim. Fa in tawallaw faqul hasbiya Allah la ilaha illa huwa alayhi tawakkaltu wa huwa rabbul. Ok, ó dàbọ̀ nìyẹn.
Ó dáa, ẹ bá mi kí màmá, tẹ bá dọ̀dọ̀ wọn, ẹ pè wá, á lè bá wọn sọ̀rọ̀.
Bọ̀dá mi, ó ga ọgbẹ́ yẹn lẹ pé mo pè ń jọ yẹn, ẹ lẹ́ máa pè ń padà lẹ pé mi wọ́n owó sukùl náà tẹ́lẹ̀ máa fi wọ́n ṣe fi wọ́n ṣe.
Àbúrò, má bínú. Gbogbo àwọn nǹkan tí mo face lẹ́nu ọjọ́ mẹ́ta ẹ̀ ló fa gbogbo ẹ̀. Kí n tó lọ máa rí ẹ.
Kẹ́yà rí mi o.
Má wọlé.
Ọkọ mi, kí ló wá dé tó pẹ́ báyìí?
Ẹ màmí, ṣe mọ ọ̀rọ̀ ìlú wa yìí sìn. Go-slow pọ̀ ní go-slow ló mú mi sójú ọ̀nà.
Kí ló dé tójú ẹ̀kọ́ rẹ lọ́wọ́ báyìí? Ẹ wọlé.
Bọ̀dá mi, kí a rí pé mi kẹ́ tó lọ.
Èèyàn tiẹ̀ ń mojú.
Màmí, ẹ mọ́ lọ, àfi lọ. Wọ́n ní ká dísà. Kí ló tún kù sá? Ọmọ kìíní kú, ọmọ kejì lọ. Ẹ sì ń wò mí ràn. Ṣé ẹ mọ̀ pé pípọ̀n tẹ́ pọ̀n mí, ẹsẹ̀ mi ti ń wọ́lẹ̀ o.
Mò ń wo ẹ̀ràn. Mi ò wo ẹ̀ràn. Àwa nǹkan ṣe sí.
Tẹ́ bá fẹ́ wá nǹkan ṣe sí, màmí, ní kíákíá kíákíá báyìí ni o.
Ọkọ mi, ọmọ oníbẹ̀jú àgbì. Ọmọ kí mẹ́ta òwúrẹ́. Ìkan sanwó kan sọ ìkan ṣàlàyé bàbá aṣọ. Ọmọ ògbé àfọ̀kọ̀wọ̀. Àfọ̀kọ́wọ̀ ń bẹ̀jú tẹrú tọmọ fún kákó. Ẹni ní lọ síbẹ̀ ju àgbè. Kẹ́mọ̀ owó rẹ̀ dání. Ebi apá o, arúgbó àgbẹ̀kọ̀ mi ò dúró lórí ọ̀rọ̀ rẹ̀. A lọ sọ́dọ̀ bàbá Adífálà.
Bàbá Adífálà. Adífálà.
Ọmọdé ń ṣe é. Ó ní kálukú ló mọ bóun ṣe ń dọ́gbọ́n sọ̀rọ̀ ara wọn. Kálukú ló dẹ̀ mọ ohun tó fi ń tẹ́ǹdì. Nígbà tá a lọ gbẹ́bọ̀, tá a lọ bá téèyàn jẹ́, a bá téèyàn lọ, tara wa là ń bá lọ tó kó lè dáa fún wa. A sì ní forí wa yìí balẹ̀ fọlọ́run mi lẹ́yìn Ọlọ́run aláwọ̀. Ọkọ mi, ìwọ ò gbọ́ wípé tí wọ́n bá ń sọ pé yá aláwọ̀, a máa fi yá àyàsẹ̀ sí i. Ìtumọ̀ yá àyàsẹ̀ yẹn, ó ní ọ̀dọ̀ bàbá Adífálà tá a fẹ́ lọ yẹn.
Yá àyàsẹ̀. Yá àyàsẹ̀.
Ń bọ̀. Ìbọn náà wọ́n mọ̀ yìí máa ń fi fóònù yìí sí. Wọ́n kàn máa tẹ̀ ṣàtẹ̀ sí wọn.
Máa yí ọwọ́ mi padà níbi tí mo bá fi sí. Máa wá nọ́mbà bàbá Adífálà. Ó ti ń dùn. Bàbá Adífálà, ẹ mọ̀ sí ẹ, mo fẹ́ rán ọmọ wá sọ́dọ̀ yín. O ṣeun bàbá mi, o ṣeun, ọmọ mi ló wà.
Mo lẹ́ni ráyé ọmọ ìbàjẹ́ o, mo lẹ́ni ráyé ìyá rẹ̀ bàjẹ́ o, mo lẹ́ni ráyé mi bàjẹ́. Ẹ̀yin wá pé torí kíni? Mo nítorí ẹfun ní báyé oṣù jẹ́, ẹ tún nítorí kíni? Mo ní oṣù ní báyé ẹfun jẹ́, ẹ wá tún nítorí kíni? Mo ní àtẹfun àtòṣùn èédú ní báyé wọn jẹ́ papọ̀. Nítorí ìdí èyí, ẹ ní ráyè àwa bàjẹ́ o, ẹ ní ráyè wa bàjẹ́ o. Láyé gbà mí, ojú gbọ́ra mi o, ìyá ayé gbà mí o, ojú gbọ́ra mi o. Lukman.
Yes, sir.
Súnmọ́ yìí. Lọ bá ìyá rẹ̀. Ọ ṣàlàyé fún ìyá rẹ̀ wípé ó ti rí mi. Ndé mi ní tí mo fẹ́ fún ọ rè. Báyìí péréte báyìí náà látàmọ́ tí fi sọ̀kò ojú. Tó o bá ti délé ńkọ́, ó fi kíní sábẹ́ fílò yàrá rẹ̀.
Fílò.
Ẹ̀yìn fílò tí ń bẹ lórí bẹ́ẹ̀dì tó fi ń sùn. Òru ni kò ṣe o. Sọ́ọ̀rí aago 12 sí dédé aago 1 òru, àsìkò táwọn ìyá mi àjẹmọ́ rìn nù ni. Ó fi bẹ̀. Gbogbo ohun tó bá rí tó bá di lóòrọ̀ ọ̀la, kó wá ṣàlàyé fún mi ṣọ́gbọ́. Ọwọ́ rẹ̀ dà. Bó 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 ìgbà ilé àwo táwo ní í ṣe o. Àwo ilé àwo ń kọ́ táwo náà ní í ṣe. Apá àlàáfíà rẹ̀ yìí tó máa wo ni ṣọgbọ́.
Ẹ ṣeun gan-an. Ọlọ́run á dúró tẹ̀yìn náà.
Lukumanu. Lúpọ̀ èyí ìwọ ọmọkùnrin èyí.
Ẹ máa fi dákọ̀ ń bàbá.
Ẹ̀yin ọ ṣé o, ẹ̀yin ìyá mi, Lukumanu fún yín lówó.
Ó dà ọ̀sà.
Káàdì láyé.
A'udhu billahi minash shaitani rajim. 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 Mami, bí mo ṣe lálàá yẹn nìyẹn o.
Kí tí mo sọ? Ṣé mo wí? Ẹ wí fún ọba jẹ́ ó gbọ́. Ẹni á sọ̀rọ̀ fún ọba jẹ́ ó gbà. Àwí ìgbọ́ àfọ̀gbà ní mú ni kọ́ àbámọ̀ bẹnu. Ẹlẹ́dàá mi ò dẹ̀ ní jẹ́ ó kọ́ àbámọ̀ bẹnu.
Màámi, bọ̀dá mi, tákùnlá o, tákùnlá ẹ̀.
Wábí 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 wábí. Ṣé ọ̀pọ̀ ẹ̀ sọ̀rọ̀ ni? Will you get inside?
Ẹ bẹ̀rù Ọlọ́run, ẹ bẹ̀rù Ọlọ́run, ẹ bẹ̀rù Ọlọ́run.
Mami, ẹ ti bọ́ ọmọ yìí jẹ́ o.
Wo, inú mi dùn tẹ́lẹ̀ ìṣojú ẹ̀. Àmọ́ pé mo bàjẹ́ yẹn, máa tọrọ astaga fún láì. Ibi kì í sí pé mo bàjẹ́. Wọ́n kọ́lé kò gbà ní. Àkọ́ ọ̀gbà lélẹ́yìí. Bó ṣe ń ṣe nìyẹn. Yóò máa fetí lé girikiri ni.
Gbogbo ọ̀rọ̀ tó bá ń sọ ládùúgbò bó ṣe máa ń yẹnu sí ṣọṣọṣọ tí wọ́n pè sí.
Tó tẹ̀ wá tó burú jù ni pé kò tún ní jẹ́ kọ́lọ́run lọ.
Ọlọ́run jẹ́ kó rí ilé ọkọ gbé o.
Àdúrà náà là á máa fi tì. Oúnjẹ ó gbọ́.
Lórí ọ̀rọ̀ Mariam tí à ń sọ, mami, ẹ gbúrò mi.
Èmi ò tẹ̀ sọ wípé kò ṣe bákan lórí ẹ o, àmọ́ láti ṣe òun ló máa ti ṣe àárẹ̀.
Ẹran ló fòfin ṣe, ẹni ò jẹ dáa. Ibi tẹ́ ẹran dé, á jẹ kan jáde.
Jẹ́ kọjá bẹ̀. Jẹ́ kọjá bẹ̀.
Ẹni sùúrù pẹ̀lú ẹ̀. Ẹ̀yin náà ṣàwọn pé màmí kò sí ìyàwó àná, kò sí ìyàwó ọdún tó kọjá, kò sí ìyàwó ìjẹta tó ń yàrá dẹ̀dẹ̀ yín. Èyí kan gbogbo nǹkan tó ń ṣẹlẹ̀ iṣẹ́ èṣù ni. Ẹ̀yin àgbàlagbà náà lè sọ pé tí ògiri ò bá lanu, aláǹgbá ò lè wò gírí. Ẹ ní sùúrù ẹjọ́ tó lọ. Jẹ́ kó dájú mi. Dájú mi.
Kí ni mo rí tó ń ṣe yẹn? Mo lé ẹ jáde nínú ilé yìí, o tún mú kọ́kọ́rọ́ mọ́tò fẹ́ gbé mọ́tò lọ.
Ọ̀nà Aláàjì, ṣèbí mọ́tò dára fún mi ni.
Ìgbà yẹn kọ́, ṣé o gbé mọ́tò wá láti lẹ́yìn? Fún mi kọ́kọ́rọ́ mọ́tò yẹn. Fún mi kọ́kọ́rọ́ mọ́tò yẹn.
Ẹ ní sùúrù, ibẹ̀ yìí náà ni mò ń bẹ̀ látàárọ̀.
Ṣé ẹ̀yin tèmi ló yẹ kó wà ní àbẹ́yìn mọ́ mi ẹ̀?
Ẹ má ṣe mi gbọ́ o, kò ṣe kí mò ń gbé lẹ́yìn ẹnì kankan. Mo wẹ̀ méjì ni mò ń pẹ̀tù sí nínú. Ewo tọlọ́run, ewo tànàbùwà Muhammad.
Ṣé rí ibi tá a dé yìí, mi ì fẹ́ gbọ́rọ̀ lọ kankan mọ́.
Allahu Akbar. A'udhu billahi minash shaitani rajim.
Gafar! Gafar! Gafar!
Olúwa mi o! Olúwa mi o! Olúwa mi o!
Wo páàkì gbogbo àwọn ìdọ̀tí jáde.
Dáàdì mi.
Olúwa mi.
Subhanallah.
Ẹ tiẹ̀ ní sùúrù.
Wá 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 bí wá. Mo ní kó páàkì gbogbo àwọn báàgì jáde, òun lọ gbé fúláwà. Ṣé fúláwà mo ní kó gbé ni?
Dáàdì mi, ẹ ní sùúrù. Àlùkìrán jẹ́ kó yé wa pé lóòótọ́ a lè kọ ìyàwó wa pẹ̀lú àrídájú tó péye, ṣùgbọ́n ká tó lè kọ ìyàwó wa, a gbọ́dọ̀ fún ní oṣù 3, pàápàá jùlọ bóyá káwọ́ bóyá ó lóyún, ká lè tó fi ìdí òtítọ́ múlẹ̀.
Ọ̀rọ̀ ẹ ti yé mi. Ohun tá a bá fọn fún fèrè ni fèrè máa fọn jáde. Èmi ò lè jẹ́ kí ìyá yìí kó pa mí kó lè pàwọ́ náà. Ṣó ń gbọ́? Tẹ́ bá tiẹ̀ máa para yín, ẹ lọ para yín síwájú. Ó yá, tẹ̀lé.
Ọkọ pẹ̀lú ìyàwó nínú ilé.
Ìyá ìta.
Pẹ̀lẹ́pẹ̀lẹ́ dọ́gba. Kọ́kọ́ máa ya rẹ̀ lélẹ́ṣù nínú ilé. Kíyàwó má sọ ọkọ ẹ̀ dọ̀tá ilé.
Olùpa ìkejì ó pa.
Kẹ́nìkan jágùn tán, kẹ́nìkan jẹ́wúrẹ́.
Ó lè tún expect kémi àti ẹjọ́ máa gbẹ́nu lẹ́yìn. Kò jọ.
Ṣé o ṣàbínú sí mi ṣá?
Ọ̀rẹ́ ẹ yé mi. Ìgbà tí mo ti mọ̀ pé o ṣì ń gbé pẹ̀lú àwọn parent ẹ̀, kò lè jẹ́ ń bínú sí ẹ.
Torí tí o bá ń ṣe bẹ́ẹ̀, kí ni kí lájọ́ rẹ̀ fún tí mi ní lè gbẹ̀ sí? But mo ní ọkọ ẹ̀gbọ́n ọkọ ẹ̀ dídì lé ẹ síta. Ó dẹ̀ tún hàn kí ẹ pé wọ́n ló ń pa àwọn ọmọ ẹ jẹ. Ah, ah, láì kí n ṣe ẹja. Àwọn ọmọ tó jẹ́ pé wọ́n ló ń gbé wọn sínú fún oṣù 9. Bí wàá máa fọwọ́ ara ẹ pa wọ́n. Ọkùnrin yóò má dé wá ga fún ìyá ẹ̀ wọ̀. Kíyàn máa accuse ìyàwó ẹ̀ tó pa àwọn ọmọ tó gbé sínú fún oṣù 9 tó pa fúnra.
Ẹ kú jókòó, ẹ ǹlẹ́. Kò sí problem, tí mo bá ti dán, màá pè é.
Ẹ ṣé, Ọlọ́run aṣọ yín. Wo ọ̀rẹ́ mi, ibi tá a fẹ́ gbin obì sí. Tóbi ti lálẹ́ wò ń bẹ̀rẹ̀ ká máa bomi sí lókun. Wọ́n ti gbà.
Alhamdulilayi. Alhamdulilayi. Allahu Akbar. Ọlọ́run mà tóbi lọ́ba o. Ẹlẹ́dàá mi ó máa ṣe o. Ọ̀rẹ́ mi ò ṣe, mo dúpẹ́.
Dìde, mi ń fẹ́ gbọ́ nǹkan tó máa ń ṣe ìdí. Kí la wà fúnra wa fún? Mo sọ fún ẹ pé kò sí tó níbẹ̀rẹ̀ tí ò lópin. Mo má sunkún mọ́. Má ronú mọ́. Ó ti tó ọ̀rẹ́ mi, ó ti tó. Má ronú mọ́.
Ó ní ìdí ìgbé mọ́, ó yẹ kí inú ẹ máa dùn ni.
Mo lè gòkè, mo lè sọ, ọjọ́ kan ló máa
Gbogbo ayé là wá ṣe àwa
Ee, àbámọ̀ ló ń já.
Bá a ṣàlàyé nǹkan tó ṣẹlẹ̀ ní club fún lánàá. Àlàyé tún nídìí, àlàyé tó fẹ́ ṣe. Kò sára kankan ju pé sórí kálọ̀ wà ní club lánàá ni o mí seriously bá ṣe ń jayé táwọn ọmọ tún aṣọ ṣí ọmọ wọlé gan lánàá ó dá àwọn kan mọ̀.
Ẹ wá ìwà o, mi mọ̀ pé mímú wá tẹ mú mi wá síbí báyìí, ẹ wá fi mi ṣe yẹ̀yẹ́ ni.
Ẹlúkú corporate ló ń ṣe é. Ṣé o mọ̀ pé láti ilẹ̀ tẹ́lẹ̀tẹ́lẹ̀ wọ́n ti wà nínú àgò tipẹ́, wọ́n dẹ̀ ti sí ẹ mọ́lẹ̀ ẹlẹ́hàá ní ẹ́.
Ìyẹn lèmi fi ń sọ̀rọ̀ ẹ̀gbọ́n bóyá títí yẹ̀yẹ́ náà jẹ́ kó yí ẹ̀.
Gbogbo yín lẹ ṣe mọ̀ pé nígbà yẹn àjọ ń ṣe fàájì. But ìgbà tí mo ti marry, mo ti rí pé mo wà responsible torí ló jẹ́ kí n dúró sílé. Láì mọ̀ wípé Mariam tí mo fẹ́ sílé, ó fẹ́ wá bayé mi jẹ́ ni. Ìgbà tí mo dẹ̀ ti rí pé ó fẹ́ bayé mi jẹ́ tí ò jẹ́ kí n tẹ̀síwájú, mo ti lè dànù. Kí fàájì dẹ̀ bẹ̀rẹ̀ padà. O kò nídìí kẹ́ fi mi ṣe yẹ̀yẹ́ mọ́ náà.
Ọ̀ọ̀ bọ̀dà. Ṣé ẹ fẹ́ máa bínú sí sáwọn ọ̀rẹ́ yìí? Ẹ ní ìdẹ, ọkàn akàn ń ṣeré lásán ni.
Gbogbo ẹ̀ lákú ti gbọ́. Ẹ kú iṣẹ́ fẹ́lẹ́ àtọ́n ha yín. Àwọn òkú yẹn jẹ́ o. Ẹ má dọ́ọ̀lù ara yín rárá àtọ̀.
Ọ̀rọ̀ yín ti yé mi. Ẹ yọ̀ǹda mi.
Ṣé torí ẹ̀ lè wá ṣe fẹ́ máa bínú? Kò tó yẹn náà. Wọ́n sọ̀rọ̀ yín fún wa, wọ́n bá wa rojọ́ yín, wọ́n kàn sọ fún wa pé àwọn tún náà rẹ̀ kan o, is a nice guy. Bọ̀dá Lukman ló ń jẹ́ o. That is just it now. Àmì ẹ máa bínú jù ṣá.
Ah, no, kí sọ̀rọ̀ bínú náà. Ẹ̀yin náà wo àlejò tó bá mọ sàárè àfọ́jú ni. Ó lọ́wọ́ kan nílé nù ni. Àwọn ọ̀rẹ́ mi wọ́n ti ṣàlàyé àwọn kankan fún yín ló jẹ́ kí ẹ máa sọ gbogbo nǹkan tẹ́ ń sọ yẹn náà. Sekinat.
Sekinat kí lẹ pè? Ẹ̀gbọ́n mi, Sekinat wo lẹ ń pè?
Kí ló ṣẹlẹ̀?
Bọ̀dá mi, ẹ bẹ̀rù Ọlọ́run. Kò sí ìbẹ̀rù Ọlọ́run ọba ní ọkàn yín mọ́. Ẹ̀yin níyàwó sí yín bọ́ta pẹ̀lú ọmọ. Láìláìlá.
Kò kàn ṣe yẹn, ṣé nǹkan tó dáa Ó pọmọ kìíní, ó pọmọ kejì, kó lè lọ panu, kó lè panu.
Kí nìkan tí wọ́n ṣe o? Bọ̀dá mi, ẹ bẹ̀rù Ọlọ́run. Kò sí ìbẹ̀rù Ọlọ́run ọba lọ́kàn yín mọ́ o.
Àbúrò, àbúrò, ikú tó bá fẹ́ pa ni, tó bá ṣí ni ní fìlà, ó yẹ ká máa dúpẹ́ ni o.
Ẹ má sọ bẹ́ẹ̀ mọ́. Ikú wo ló fẹ́ pa yín? Mo bèrè lọ́wọ́ yín ni.
Ìyàwó lé mi
Ikú wo ló ń ṣí yín ní fìlà? Ẹ ní bẹ̀rù Ọlọ́run bọ̀dá mi. Kò sí bẹ̀rù Ọlọ́run lọ́kàn yín mọ́. Dákun láhà, kí ló dé? Ẹ bẹ̀rù Ọlọ́run.
Gbàgbé ìbẹ̀rù Ọlọ́run.
Ẹ kémi gbàgbé bẹ̀rù Ọlọ́run.
Yes.
Kémi gbàgbé bẹ̀rù Ọlọ́run. Kí lélẹ̀ ẹ̀gbọ́n mi? Ó sùn bí láì ṣe tán. Ẹ̀gbọ́n mi, ẹ̀yin mu ọtí. Ẹ mu ọtí. La ilaha illallah Muhammadu Rasulullah sallallahu alaihi wasallam. Ah, ẹ̀gbọ́n mi, ṣe máa gbóòótọ́ ọ̀rọ̀? Ṣe máa gbóòótọ́ ọ̀rọ̀? Wàláì, ẹ̀ ń dákún ìṣòro ayé yín. Ẹ fi ìṣòro kún ìṣòro tó ti wà ní ayé yín tẹ́lẹ̀. Wàláì, ìmú tó ti sáyé yín nìyẹn. Ẹ ẹ̀rọ kẹ tó ṣe ni. Tẹ bá ẹ̀rọ kẹ tó ṣe ni. Ẹ̀yin á gbé ọtí sẹ́nu. Ah, la ilaha illallah.
Mo fi ń pàrònú rẹ ni. Gbogbo kùdìẹ̀kudiẹ tó yí Mariam kó sínú ayé mi, mo fi lé dànù. Yes.
Ẹni kò fi ń bọ́ àwọn mùsùlùmí. Ẹni kò máa fi ń sọ̀rọ̀ sáwọn mùsùlùmí òdodo tó máa rántí lọ́wọ́ wọn bí ti yín báyìí. Ẹ̀gbọ́n mi, inú jánu mo lè fi ṣeré yìí. Ǹjẹ́ tó bá kù yín kù sáré yín ẹ̀ rántí ẹ̀ mọ̀. Ìbẹ̀rù Ọlọ́run sí mọ́. Ẹ gbàgbé ni. Mo gbọ́dọ̀ jẹ́ náà Firdaus. Ẹ̀yin mu ọtí lẹ́nu sí yín. Ẹ̀gbọ́n mi, mùsùlùmí òdodo. Ha!
Kí ni ìwọ mọ̀ tí wọ́n ń pè níná? Ẹ́ kí ni ìwọ mọ̀ tí wọ́n ń pè níná? Sórí jẹ́ kí n sọ kíní kan fún ẹ. Àwọn àfáà tí wọ́n ń pariwo iná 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 fún wa, wọ́n kàn fi ń parọ́ fún wa ni, wọ́n ń tàn wá ní. Kò sí iná kankan bí kan. Jẹ́ kí n béèrè kíní kan lọ́wọ́ ẹ. Níbo lọ̀nà ọ̀run?
Ẹ̀gbọ́n mi, níbo ni ọ̀nà ọ̀run? Sí. Béèrè ọ̀nà ọ̀run lọ́wọ́ tèmi. La ilaha illallah Rasulullah sallallahu alaihi wasallam. Ha! Ẹ̀gbọ́n mi, ẹ̀gbọ́n mi.
Wá wá wá, ṣé o ní wá gba owó ètò fẹ́ gbà?
Allah.
Ṣé o? O wàhálà tí ẹ nìyẹn. Ibi tí mo bá jẹ ayé dé ń sìn, ayé gan mọ̀ pé mo jẹun because ìfọkànbalẹ̀ mo wà báyìí.
Ṣé o gbàgbé wípé ọ̀la lọmọ wa máa pé ọdún 10?
Bẹ́ẹ̀ni.
Mo dẹ̀ fẹ́ ká ṣe é kó lárinrin gan, torí ní èṣì tí mo náà fẹ́ ṣe kò ní rárá, ṣùgbọ́n lọ́dún yìí mo fẹ́ ṣe kó kẹ̀ gan. Màá sí ẹwà tí wọ́n pẹ́ wà lásán mo fẹ́ ṣe léṣì ọdún eléyìí, àá fi ṣu sí, àádùn ìrèké, oyin.
Ẹ wo ṣẹ́rí tẹ́lẹ̀ wà tẹ́ fi sí yẹn, ìyẹn ni ò ní ṣe é ṣe o. Èmi ò bíbejì alágbe o, mi ì dẹ̀ bíbejì tí máa ṣe ẹbọ lé lórí.
Àwọn ìbejì tèmi màá ní.
Mi ò sí ẹ̀wà ń tè.
Irọ́ o, báyìí là ń ṣe ń lé wa ìwọ bòmí.
Àwùsù bíi láì nínú àṣetán náà. Èmi ò lẹ́wà ṣe o, mi ì lẹ́wà sí. Mi ì ṣẹ̀wà o.
Ìyá méjì.
Mi ì ṣẹ̀wà.
Èmi ló bínú kúrò wájú ẹ̀. Ẹ ìbẹ́ mo nílé mi, n tó bá wùn mí mo lè ṣe. Máa ṣẹ̀wà méjì, máa ṣẹ̀wà méjì fáwọn ọmọ mi. Ó ṣe wùn mí ni màá ṣe bàjẹ́ tèmi. Máa ṣẹ̀wà méjì o. Máa ṣẹ̀wà méjì.
Rí mú lónìí kókó mẹ́rin pé ẹni tí ò bá ṣẹ̀sìn. Wàláì tàláì, ẹ̀sìn ló máa ṣe gbẹ̀yìn.
O Furukọ́n, gbogbo nǹkan tó máa ń sọ yẹn, èmi ò ṣe ẹ̀gbá sí mi ìgbàgbọ́ rárá. Ọ̀rọ̀ ẹ̀sìn yẹn yọkù lọ́rọ̀ tèmi. Ọba àmọ̀kan tó ju mi tí ò ní máa sọ gbogbo eléyìí.
Fi sílẹ̀, ẹ̀sìn ẹ̀sìn ní gbogbo ìgbà, ṣé dandan ni? Àbí dandan kọ́ lẹ̀sìn náà?
Ẹ jẹ́ kí kinní kan yé gbogbo wa. Ṣe rí eléyìí ò ṣe nǹkan táwọn máa gbà bí ẹni gbàgbọ́ tí bí ọ̀rọ̀ ẹ̀sìn ṣe wà, ẹni tí ò bá ṣe ẹ̀sìn láyé á ṣe ẹ̀sìn.
Wàláì wàláì.
Alami Yusuf, ẹ̀yin ò tiẹ̀ dá sọ̀rọ̀ tó wà nílẹ̀ yìí.
Ẹ jọ o, ohun tó ń ṣe ilé bá jẹ́ òṣọmọ ẹ o, ilé bá jẹ́ sunkún owó ni ọmọ ẹlẹ́sìn kọ́ àti ilé ọkọ ẹjọ́ tí Ọlọ́run.
Ẹ rí i pé n tó ń sepò sọ̀ra. Ẹ wo nǹkan tó bá èmi lèmi ń ṣe yìí o, bó ṣe máa jáde, bí mága ṣe máa gbórí wọlé. Mo tẹ̀wọ́n kọ́ máa sàn ni, wọ́n máa sàn ni.
Yahoo, ó ga o.
Ẹ o, nǹkan tí mi ń bá bọ̀ lẹ́kọ̀ọ́, tẹ bá mọ nǹkan tó ṣe mí.
Wá ọ̀sán náà bí Ọlọ́run.
Ayé ẹ̀ bá jẹ́.
Bàbá ìbànú ọkùnrin kan tó gbé adé lọ́wọ́.
Ó gbà bẹ́ẹ̀ kọjá, àsátẹ̀lé.
Ẹ dákun, ẹ ní sùúrù.
Adìẹ ọ̀hún afẹsẹ̀ sàrà ni o.
Ní sùúrù, ẹ dákun, ẹ torí tọlọ́run.
Wọ́n mọ̀ pé mo ní kọ̀sọ́ náà bẹ́ẹ̀ lẹ́ẹ̀kan yá bọ́sì. Ẹ dákun. Òun lóòótọ́ ládìẹ wà lọ́wọ́ rẹ̀.
Ó gan nìyẹn.
Sára lẹ́yìn àmọ́rí ó lé ní. Ó lé lárakùnrin.
Kí ló bàjẹ́ ṣe tó lọ bí àjẹ́ ń lò lọ? Òbí wo ni? Kí ni jẹ́ bẹ́ẹ̀?
Ẹ wo bàbá, ó mọ̀ jọlá yín o.
Ẹ torí Ọlọ́run àtàwọn.
Aṣọ adìyẹ mọ́lẹ̀ afẹsẹ̀ sàrà fàtiwà ti bẹ́ẹ̀ lóye èkó.
Ọlọ́run àtẹ̀ mú.
Débẹ̀ ṣíṣe wọn ló fi síbẹ̀ ó sì sá lọ.
Ọlọ́run àtẹ̀ mú.
Ẹ dákun, ẹ torí tọlọ́run àtàwọn ọmọ, ẹ dákun, ẹ fi yá mi. Ọlọ́run gbà sàrà yín, àdúrà yín ó gbà. Ẹ dákun. Àmọ́ wọn náà arákùnrin, kí ló sún ọ débi olè jíjà? Ọ wàá gbé nǹkan láyé rẹ, ọ̀wá rí nǹkan gbé àfàdìẹ. Bí ọba kọrin àti gun ọwọ́ wọn wọ̀ láàrin ìṣẹ́jú kan, ẹ̀mí rẹ̀ ọ̀bọ̀. Wàláhì ẹ̀mí rẹ̀ ọ̀bọ̀. Wọ́n ti rú ẹ̀ mọ́.
Wo gbogbo nǹkan tó ń sọ nípa ẹlẹ́sìn dé, ó dàbí lóòótọ́ lóòótọ́ mo fẹ́ farabalẹ̀ gbọ́ nísìn. Nítorí pé tí ojú bá ń sinpin, tí a bá yọ báyìí ká fún ojú, ojú onímọ̀ pé nǹkan tó ń ṣe ò dáa. Ó bẹ́ẹ̀ tí màá bá fi ànábì mọ́mọ́ tí wàá fi bẹ àwọn pípù yẹn, ó ṣe sí kan ti mọ́ọ̀bù sọ́lá o so mọ̀. So nǹkan tó wá fẹ́ sọ ń sìn, I'm ready to hear you, so understand.
Ṣọlá, o ti wọ class.
Kò mí pé o kí àṣùbà ẹ pé kò má lè kírun kó tó di pé o máa kí àṣùbà àjọ kejì, o lè fi ṣáǹsì kó sáré fi ṣe kí ni kò fi sàn yẹn.
Ẹ̀yin èèyàn wa, àwọn ẹlẹ́kọ̀ọ́ fi kọ́ wa wípé a lè kí i láàárọ̀ ọjọ́ kejì ká tó kírun. Àwọn ẹlẹ́kọ̀ọ́ mi tún fi wá fi kọ́ wa pé a lè má di ọjọ́ kejì, kí la wá ń dá dúró dàárọ̀ la fún, a lè kí i ká tó kírun zur láago 2. Àmọ́ ẹ̀yin èèyàn wa, kí ló ń dá wa dúró gan tá a lè fi kí àṣùbà lásìkò tó yẹ ká kí? Ẹ́ ṣé mọ̀ lórí ọ̀rọ̀ irun yìí, àwọn irun méjì kan wà, Ànábì Muhammad sallallahu alaihi wasallam ó fi kọ́ wa pé àwọn irun méjì kan wà téèyàn bá kí èèyàn gba aládá tó pọ̀. Ó ní irun àárọ̀ àṣùbà tá à ń sọ yìí àti irun ìṣáì. Ẹ má jẹ́ ká fi yẹn dára wa dúró, ẹ já dìde ká lọ kírun.
So gẹ́gẹ́ bí ọ̀rọ̀ tá à ń sọ̀rọ̀.
Gbogbo ara ti wá gbẹ̀sìn
Ọpẹ́ lọpẹ́ o.
Kò jò mo ti bá yàn rí.
Bread ló rà.
Ẹ.
Powder milk lélẹ́yìí, ó rí mílíkì ọlọ́pàá ni.
Ẹ́ mílìkì oníkìní?
Mílíkì ọlọ́pàá.
Ọlọ́pẹ̀ kọ́, oníròkò ni. Èyí tí mo lágbára ni mo rà fún yín yẹn, àbí kò tẹ́ yín lọ́rùn?
Sekinat, èmi ló máa bá sọ̀rọ̀ báyìí.
Orí mi mọ̀ pé ni mò ń bá wí. Tí ò bá tẹ́ yín lọ́rùn, ẹ jẹ́ ń gbé nǹkan mi, ẹ jẹ́ ń gbé nǹkan mi o.
Má worry, má ṣe yọnu, máa manage, máa manage.
Àwọn kò sọ fún yín gbà yẹn, ẹ gbọ́ ni, àwòtán ní mílìkì ọlọ́pẹ̀, onídìrókò.
Ǹlẹ́ o, èwo lélẹ́yìí?
Ẹ tíì ni, Sekinat ló arrange ẹ fún mi.
Orí ìrònú tí mo fi ẹ́ sí lọ, òun náà ni mo dé báyìí. Ìrònú lọ́sàn-án, ìrònú láàárọ̀, ìrònú lálẹ́, ìrònú ọ̀kájọ, ṣó ti gbọ́? Ìrònú ọ̀sán gbèsè. Má ronú sẹ́mi lọ́rùn o, torí pé ìrònú ò ń bímọ re.
Màmí, mi ṣe ní ronú. Àtìgbà tán ti lé mi kúrò níbi iṣẹ́, mo wáṣẹ́ wáṣẹ́, mi ì ríṣẹ́. Mi ì rówó ilé san, wọ́n lé mi kúrò nílé. Ẹ wá ní mi ní ronú.
Yorùbá bọ̀, wọ́n ní bóbìnrin bá kọ ni, obìnrin là á fẹ́. Bí wọ́n bá lé ẹ kúrò níbi iṣẹ́ kan, ṣe bí wàá wá mi? Ṣé ìgbà tó jókòó sílé sí, tó fojú àárọ̀, ọ̀sán, alẹ́, òru, gbogbo ẹ̀ tó fi ń ronú, ṣé iṣẹ́ fẹ́ tọ̀ ẹ́ wálé pé kò wá ṣe òun? Wọ́n ní kójú má rí ibi, gbogbo ara lòògùn ẹ̀. Ṣé bí wàá bọ́ síta, wàá wáṣẹ́ lọ.
Màmí, èmi Lukman mà ní.
Ó mọ̀ pé wọ́n Lukman náà forúkọ ẹ̀ ń gbẹrù kọ́sítọ̀ òun rè. Ọmọ inú ẹ̀ ló ráàyè fún ẹ, àbúrò ẹ tó yẹ kó ṣe fún, wàá jẹ láàárọ̀, wàá jẹ lọ́sàn-án, wàá jẹ lálẹ́. Èmi náà ni mo mọ bí ṣe ń tiraka. Bí mo bá tiraka, àwọn àbúrò á tiraka. Níwọ̀ tó yẹ kó kọ́ ọ́ bàpò kó máa ṣe fún mi jẹ, èmi lèmi tún sì ń ṣe fún ẹ jẹ. Wọ́n ní bó kété bá dàgbà, ọmú ọmọ ẹ̀ ló mú. Mo ti dàgbà, èmi ti tó mọ ọmú ọmọ tèmi, ọmọ mi ti yẹ kó máa ṣe fún mi jẹ. Ó lè wá fìrònú para ẹ̀ sí mi lọ́rùn. Tó bá wá kọ̀, tó bá ní ìrònú ìṣá ló máa máa rò lójoojúmọ́ ayé, wàá wá gáfárà fún mi.
Màmí, ìgbà tó ń dùn, a máa jọ ń jẹ ni.
Tó bá wá di lọ́la, tó bẹ̀rẹ̀ sí ní dùn fún ẹ, má fún mi jẹ.
Ọ̀rọ̀ àwọn kọ́sọ́mà ìtẹ̀síwá wá sí mi. Because ìyá Fúnkẹ́ òun ló wá san àfù ní owó ẹ̀. Ìyá Táwà kò tiẹ̀ tí ì san kankan rárá.
Ìyá Fúnkẹ́ san díẹ̀ àbí? Ìyá Táwà ò san rárá.
Kò tí ì san kankan, ìrọ̀lẹ́ èní òun ló tún ní kí wọ́n á bá òun.
Ṣé kò ní pọ́n ara bí yìí wọ́n lọ ń fowó mi rajà ń bò mí ṣá? Èmi ò lè dúró dìrọ̀lẹ́ o. Bá mi lọ gba owó mi nísinsìnyí. Mo fẹ́ lọ sọ́jà, mi lè dúró. Mi lè yẹ kán sọ mí dolórí burúkú. Lọ bá mi gbà, lọ bá mi gbà. Kí ló dẹ̀ dé? Ṣé òkúta lèmi ń kó lọ sọ́jà ni? Lọ bá ń gbà wá, lọ bá ń gbà wá. Láti jọjọ́ yìí. Ṣé tó bá yẹ kí gbogbo èèyàn ṣe ń kó ni màá máa rówó tajà? Wọ́n dẹ̀ fẹ́ bà tèmi jẹ́ sékòó. Bá mi gbà wá, mi lè jẹ́ kán kó bá mi. Tó bá yẹ kí gbogbo èèyàn ṣe ń ṣe nìyẹn, ṣé màá máa rówó lọ sọ́jà? Bá mi gbà wá o, mi tiẹ̀ ìrọ̀lẹ́ kí ni.
Ìyá alásàlátù.
Ẹ ra bàbá bèjì.
Ìyá alásàlátù.
Èwo ni ti ìyá alásàlátù? Ẹ jókòó.
Màá jókòó. Ṣùgbọ́n pé ọ̀rọ̀ tó bá gbà àárọ̀ ẹnìkan falẹ̀ sọ. Ọ̀rọ̀ tó bá dẹ̀ gbàdájì kò sẹ́ni tó máa sọ lálẹ́. Mo fún ọ̀rẹ́ ẹ̀ láti àsìkò yìí títí di àárọ̀ ọ̀la, tó bá wá lé ìṣẹ́jú 2.
Ẹ ní sùn, kí ló ṣe? Kí ṣó ṣẹ̀yìn ni?
Mo fẹ́ sọ pé òun àjẹ́ ni, òun ló pọ̀ ọmọ ẹ̀ kíní, ó pọ̀ ọmọ ẹ̀ kejì, àjẹ́ kí ọkàn fẹ́mi àti ìyàwó mi àtàwọn ọmọ mi ṣáta.
Ọ̀rọ̀ orí bẹ́ẹ̀ yẹn ń sọ yìí o, ọ̀rọ̀ orí bẹ́ẹ̀ rárá o.
Ọ̀rọ̀ wo ni orí bẹ́ẹ̀ tí gbogbo èèyàn mọ̀ pé òun ló pọ̀ ọmọ àti mi ò lè gbà. Ẹ́ o fẹ́ o kọ̀ bẹ́ẹ̀ mi sì fẹ́ ṣe tèmi nìyẹn. Mo mọ̀ pé o ò ní gbọ́ ohun tí mo fẹ́ sọ, mo mọ̀ pé o ò ní gbọ́. Ṣé o mọ̀ pé èmi àti ẹ ti jọ ń sọ? Wàá ríran o. Ó tó mo sọ fún ẹ bí ìgbọ́dọ̀ bá nulẹ̀ mi o. Ọlá.
Ọlọ́mọ àìkíyàn ṣoore ṣe báyìí o, ṣé èèyàn lọ. Ṣé gbọ́dọ̀ ti gbọ́ gbogbo kátìkàtì tó ń sọ káàkiri?
Ẹ káàsán ma.
Báwo wá ní school báyìí?
School wa okay, school wa okay. A dúpẹ́ fọ́lọ́run.
Ṣé kò sí wàhálà?
Lórí ọ̀rọ̀ owó school tí mo bá yín sọ yẹn náà ni mo tún ní kí n pè yín fún. Àti ti handout yẹn.
Ó kúkú ti mọ̀ pé bí mi ò ṣàgbàfọ̀, kò síbi tí mi ti máa rówó san school fees ẹ̀. Ṣùgbọ́n mo mọ̀ pé lágbára Ọlọ́run, ẹlẹ́dàá mi á ṣe. Tí bá ti kúrò níbí yìí sìn, Màá tún lọ sọ́dọ̀ àwọn customer mi. Iye tí n bá lè fọ̀ lénìí, owó tí n bá rí, màá tiẹ̀ ṣe ṣayé jọ́nà. Wàá lè ráyè ṣe exam tí wọ́n fi ní disturb ẹ̀ school. Ṣùgbọ́n ọkọ mi.
Ẹ ṣé gan, alájà. Ọlọ́run á pèsè fún mi.
Àmín ọkọ mi, àmín. Jọ̀ọ́ o, ṣọmọ jẹ́jẹ́ o, ṣàánú mi, orí mi tán o. Ṣo ti gbọ́ ọkọ mi?
Inú èmi náà mọ̀, èmi náà mọ̀.
Ok, màá ṣarajọ. Ó dàbọ̀ ọkọ mi.
Thank you.
Madam, ẹ kúṣẹ́ o. Madam. Madam. Ah ah. Láti ìgbà mo ti wà ń bí, kí lẹ wá ń rò tó tó bẹ́ẹ̀? Madam, ṣé kò sí rárá ṣá?
Kò sí nǹkan.
A ní nǹkan kan ń ṣẹlẹ̀ sẹ́. Ẹ̀ẹ̀kan lè jókòó kẹ́ máa ronú báyìí kẹ́ ní kò sí nǹkan kan. Ẹ wò, mò ń jáde lọ ni. Mi dẹ̀ ní fẹ́ kí n pẹ́ rárá, sọ ẹ tètè dá mi lóhùn. Kí ló ń ṣẹlẹ̀?
Ìgbà tí ẹ ti kàn nípa pé fẹ́ mọ nǹkan tó ṣẹlẹ̀ nísìn, owó school ọmọ yín ni. Ọmọ yín ló pè mí sí pé òun fẹ́ ṣe exam, ó dẹ̀ ti jẹ owó session méjì. So owó yẹn dẹ̀ pọ̀ díẹ̀. Bó ṣe wá pè mí, mo wá rò pé ah, níbo ni màá ti rádúró owó yìí léyìí tó fẹ́ ṣe exam.
Èló èló lowó náà gan?
Ah, owó yẹn pọ̀ o.
Owó tí ò níye ló ń pọ̀, èló lowó náà?
50,000 ni.
School wa lọmọ náà wà?
Yunifásitì ló wà.
Mo fẹ́ jáde lọ nsìn. Ẹ gbà. Owó iṣẹ́ yín rèé, ẹ gbà ná.
Ẹ ṣé sà.
Àwọn owó iṣẹ́ leléyìí. Mo ń jáde lọ nsìn. Tí n bá dé, 50,000. Tí n bá ti wà lè rí gbogbo ẹ̀ tán, ìtagbára mi bá ká, màá kó wá fún yín, màá fún yín. Ẹ má rò mọ́ o, ẹ máa bá ṣe yín lọ. Ṣẹ gbọ́?
Ẹ ṣé, mo dúpẹ́ sà.
Alamin. Wassalatu wassalamu ala ashrafil mursalin. Adá ọpẹ́ ní ọ̀dọ̀ Ọlọ́run. Adá ọpẹ́ ní ọ̀dọ̀ Ọlọ́run lẹ́ẹ̀kan sí. Adé ọpẹ́ wa náà ládé. Ọba tó mú wa lọ ní last week tó tún dá wa padà this week. A dúpẹ́ fọ́lọ́run. Ẹ̀yin akẹ́kọ̀ọ́ wa lénìí, ní tí màá fẹ́ ká ṣe ni wípé ìpàdé wa ti tèní, a máa ṣe ní interactive section. So kó má jẹ́ pé gbogbo ìgbà náà la kàn máa deliver lecture. Gbogbo àwọn tá a ti sọ sẹ́yìn, a fẹ́ wo bí a ṣe gbọ́ yé sí, àbáwọn nǹkan míì tá a gbọ́ níta tó lè máa dà wá ní ọkàn láàmú. So a fẹ́ kí everybody náà feel free láti ask one or two questions bó bá ṣe rí, and inshallah, Ọlọ́run á tọ́ wa sọ́nà. Àwọn bá ń tí Ọlọ́run bá ní káwa náà rí fi dá yín lóhùn lénìí, tá a bá tẹ̀ lè sọ gbogbo ẹ̀ tán lénìí, inshallah. Hey, alaikum salam. By next week, inshallah, ibi tá a bá sọ sí, a tún continue lágbára Ọlọ́run. So lẹ́ẹ̀kan sí, salamu alaikum wa rahmatulahi wa barakatuh. So ẹ jẹ́ ká máa béèrè àwọn question bàbá ti ní wọn sí. So one by one.
Assalamu alaikum wa rahmatullahi wa barakatuh. Wa alaikum salam wa rahmatullahi. Ìbéèrè mi ni pé ṣé lóòótọ́ ni tíyàn bá ń jáde, tíyàn bá fi ẹsẹ̀ òsì kọ kíyàn padà sílé, àbí tíyàn bá fi ẹsẹ̀ ọ̀tún kọ pé èèyàn máa bá re níwájú? How true it is?
Noted.
Salaam alaikum, sir. Ìbéèrè tèmi kò ní pọ̀ much. Because àwọn mo kàn fẹ́ béèrè nípa pé because bá a ṣe jẹ́ student yìí, oníkálukú wa máa ní àwọn olùfẹ́sọ́nà ẹ̀ kọ̀ọ̀kan. But most àwọn obìnrin míì wọ́n máa ń so disturb mi personally gan láti bá mi lọ sílé. Mo wá fẹ́ béèrè nínú Islam, maybe ó tọ́ súnà or not. Mo kàn fẹ́ béèrè ní sir.
Obìnrin tẹ́ ti so yìgì ẹ̀.
Bẹ́ẹ̀ sir.
Okay, noted.
Okay, sir.
Ìbéèrè tí mo fẹ́ béèrè ni pé ṣé lóòótọ́ ni àkúdàáyà wà àti pé ìhà wo ni Islam kọ sí?
Noted.
Fẹ́ bèèrè pé ṣé nínú àwẹ̀, ṣé obìnrin tí yóò bá ti fẹ́ sílé ó lè dáná sààrì àbí ìṣínú fún èèyàn?
Nínú Ramadan bí?
Bẹ́ẹ̀ sà.
Okay, noted.
Assalamu alaikum.
Wa alaikum salam.
Ìbéèrè tèmi, ṣé àkípọ̀ ọ̀run ló dáa jù ní? Because a máa rí gbọ́ pé àkípọ̀ ọ̀run ló máa ń jọ Ọlọ́run ọba lójú, àbí ká máa kí lásìkò ẹ̀.
Salamu alaikum warahmatullahi wabarakatuh. Ìbéèrè tèmi ni pé à ń gbọ́ Boko Haram lọ́tùn, Boko Haram lósì, wọ́n láwọn ń jà fún Islam. Ṣé ìbéèrè mi, ṣé èèyàn kan lè gbèjà Ọlọ́run bí? Ìbéèrè tèmi nìyẹn.
Noted.
Salaam alaikum. Ẹ jọ̀ọ́, ẹ ṣàlàyé bí Islam ṣe jọ́nà òdodo fún wa.
Alhamdulillahi rabbil alamin. Adúpẹ́ lọ́dọ̀ Ọlọ́run. Àdá ọpẹ́ lọ́dọ̀ Ọlọ́run lẹ́ẹ̀kan sí. Ní tó máa ṣẹlẹ̀ ní pé òwe àwọn bàbá wa la máa lò báyìí. Wọ́n ní tí igi bá wó légi, èyí tó wà lókè la máa kọ́ sí kíni. Aha, so ìbéèrè táwọn ìyá wa béèrè sí, táwọn àwọn sísítà wa béèrè, ibẹ̀ ni màá ti gbé ìdáhùn mi padà. So ẹ má bínú, so that a lè máa understand ya níkọ̀ọ̀kan. So ti yé báyìí. A dúpẹ́ fọ́lọ́run tó ṣe wá ní mùsùlùmí, tó dẹ̀ ṣe wá lọ́mọlẹ́yìn Ànábì wa Muhammad. Wọ́n ní kí nìdí àbí báwo ló ṣe jẹ́ pé Islam ní ọ̀nà òdodo? A dúpẹ́. Tá bá ní ká wo báyé ṣe wà, àwa ẹ̀dá adélé ayé la bára wa, kì í ṣàwa la dára wa síbẹ̀. Ẹni tó dẹ̀ dá wa wá sáyé, Ọlọ́run ọba ni. Ó wá fún wa ní manual book tá a máa fi lò gbésí ayé wa. Ìyẹn ni Alukur'an. Bó tiẹ̀ jẹ́ pé àwọn ìwé kan ti ṣíwájú ẹ̀ tẹ́lẹ̀, bọ́ Ọlọ́run pa ogun wọn pọ̀, ó wá kó sínú Alukur'an, ó fún Ànábì wa Muhammad. Ọ̀rọ̀ wa bá gẹ́gẹ́ bí àpèjúwe, ó dàbí ẹni tó lọ ra electronics àbí ẹni tó ń gbà sí iléeṣẹ́, kò lè mọ bí iléeṣẹ́ yẹn ṣe rí àfi táwọn ọ̀gá iléeṣẹ́ yẹn bá fi hàn ìpè a machine yìí o, machine yìí o, bí wọ́n ṣe ń lò rèé. So the same thing náà, ẹni tó bá lọ ra electronics, for example television, ẹ rí i pé ìwé kan máa wà nínú ẹ̀ tó ń pè ní manual book. Ìyẹn ló máa ṣàlàyé fún yín pé èyí tó rà yìí o, product yìí, bó ṣe máa lò rèé. Bọ́tìnì eléyìí ní on and off, bọ́tìnì eléyìí ní gbígbóhùn sókè àti gbígbé wálẹ̀, bọ́tìnì eléyìí ní changing of channels. Ṣé ẹ mọ̀, téèyàn bá wá kọ̀ tó lóun ò ní tẹ̀lé instruction yẹn, ẹ̀yin èèyàn mi, ṣó máa enjoy product yẹn bí? It's not possible. Kéèyàn decide pé okay, on and off button lòun náà máa fi máa ṣe loudness up and down, or kó decide pé ibi tí wọ́n fi screen sí pé ó máa máa wo television, kó wá dojú ẹ̀kọ́ gírí, kó lẹ́yìn ló ń tẹ́ máa wo tòun, so easy kó enjoy ẹ̀. Bọ́rọ̀ tiwa náà sì rí láyé nìyẹn. Mẹ́yàn ọba ti tẹ̀lé bọ́lọ́run ṣe ṣàlàyé ìgbésí ayé nínú Alukuran, kò lè enjoy ara ẹ̀. Now ṣẹ́rí ibi tá a bọ́rọ̀ dé sí ẹ̀ ní bínú, so àsìkò sóòrì ti tó, so a máa ní láti lọ kírun. So tá a bá padà dé, inshallah, gbogbo àwọn questions ẹ ti wà noted, à á fúnra wa ní àlàyé. Ọlọ́run á dẹ̀ fún wa ní time láti. A dúpẹ́ fọlọ́run ìgbà tí a ti ṣètò Ọlọ́run, so Ọlọ́run má ṣaláì ṣe tàwa náà. Gẹ́gẹ́ bí àlàyé tá à ń ṣe fúnra wa lọ ńgbà tí ká tó lọ kírun, a ní báwo ni Islam ṣe jẹ́ ọ̀nà òdodo. Tá a bá lọ wọnú Quran chapter 5 verses 15 and 16, Suratul Maida. Ọlọ́run dìdí ṣàlàyé ń bẹ̀ fún Ànábì wa Muhammad sódà kó lè kọ́ àwa tá a wà láyé tá à ń bọ̀ lẹ́yìn ànábì ní ẹ̀kọ́ gbogbo irú ní tó lè máa jẹ́ bí ìdààmú ọkàn báyìí, a lè ṣe kíni, kò ní sí fún wa. Èyí tọ́lọ́run sọ ní àyè tá a wí ni pé kí gbogbo aká listing dáadáa.
أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. يا أهل الكتاب قد جاءكم رسولنا يبين لكم كثيرا مما كنتم تخفون من الكتاب ويعفو عن كثير. قد جاءكم من الله نور وكتاب مبين.
Sadaqa Allahu al-azim. A kí àwọn afáwà tí wọ́n bá jáná sí, Ọlọ́run kó bá san wọ́n lẹ́san dáadáa. Láì ní gbára lákòókò torí àwọn ibi tá à ń lọ sí pọ̀. Èyí tọ́lọ́run sọ ń bẹ̀ ni pé òun pé gbogbo ẹ̀yin tí mo ti fún ní tírà síwájú kí n tó rán ànábì níṣẹ́, sallallahu alaihi wasallam. Ànábì mi ti dé láti wá ṣàlàyé ọ̀pọ̀lọpọ̀ àwọn nǹkan tẹ́ ẹ fi pamọ́ lódodo tẹ́ ẹ jẹ́ káyé mọ̀ nípa ojúlówó ẹ̀sìn, nípa ojúlówó ọ̀nà àbí ìtójódodo nínú ọ̀nà. Ànábì wo lọ́lọ́run rí fásitì? Ànábì wa Muhammad sallallahu alaihi wasallam. Ọlọ́run ní mo ti ní kó wá Pẹ̀lú ẹ̀rí tó dájú, ó dẹ̀ ti mú ìmọ́lẹ̀ wá. Kí ni ìmọ́lẹ̀ náà? L'Al-Qur'an àti tírà tó jẹ́ pé kò ní nǹkan kan tó pamọ́, ó lálàyé tó pé. Ìmọ́lẹ̀ yìí àti tírà yìí, yàdí bí láò, òun lọ́lọ́run ní kànábì wa máa fi tọ́ àwọn èèyàn sọ́nà. Àwọn wo? Àwọn tó tẹ̀lé àṣẹ tọlọ́run. Kí lọ́nà náà? Subulu salam, ọ̀nà òdodo, purely purely. Ní tí ìyá wa béèrè ni subulu salam, ọ̀nà òdodo, kò sọ́nà míì mọ́ lẹ́yìn ẹ̀. Ẹ bá mi sí sọ́ọ̀tù wákìá náà. Wọ́n béèrè nípa ọ̀rọ̀ pé sákúdà yà wà lọ́dọ̀ tí wá ń bí. Ọ̀pọ̀lọpọ̀ máa ó wà controversial, àwọn èèyàn máa ń ní kò sí, àwọn èèyàn ló wà. Ṣùgbọ́n gẹ́gẹ́ bí ọ̀rọ̀ tọ́lọ́run ti sọ nù Quran fún wa pé kò sí issue tó lè ṣẹlẹ̀ láyé tóun Ọlọ́run ò tí ì sọ̀rọ̀ nípa ẹ̀. Ọ̀nà tọ́lọ́run gbà sọ lè má wá yé wa, àfi torí ẹ̀ lọ́lọ́run ṣe ní ká tẹ̀síwájú nínú ẹ̀kọ́. Ààbọ̀ ẹ̀kọ́ ò ṣeé ṣe ẹ̀sìn. Tá bá wo Quran chapter 56 verses 60 and 61, Ọlọ́run jẹ́ kó yé wa ń bẹ̀ yìí pé òun lòun dá gbogbo àwa ẹ̀dá láti 59. Ọlọ́run lòun dá gbogbo àwa ẹ̀dá pátápátá. Bó ṣe wá wà yẹn nínú ọkọ àtìyàwó, àbí bàbá àtọmọ, àbẹ́gbọ́n àtàbúrò, Ọlọ́run lẹ́yìn tó máa kọ́ kú òun lòun mọ̀. Sọ ẹni tó máa kọ́ kú òun lòun mọ̀. Sọ tó bá rí bẹ́ẹ̀, Ọlọ́run wá ní ìdí tó ń fi ṣe bẹ́ẹ̀ ni pé àlá anúbàdìlà musalakun, a fẹ́ máa pààrọ̀ yín lórí ilẹ̀, wánu sí àkún fi mọ́ látàlámù, ká máa fi ń dá nǹkan míì tẹ́ ẹ̀ mọ̀ tẹ́lẹ̀. So wípé ìtàwọn èèyàn máa ń sọ wípé ẹ̀ ń bá ti kú ti kú, fine, it is true, but Ọlọ́run náà jẹ́ kó yé wa wípé òun máa tún ẹ̀dá dá. Ìmọ̀ tí ẹni tàná tó lọ mọ̀, ẹni tó délé ní a máa sọ láì dẹ̀ gbọ́n bí kankan tẹ́lẹ̀tẹ́lẹ̀. Bẹ́ẹ̀ ni èmi ọmọ kékeré yìí, mo ní ìrírí tí kìí sọ̀rọ̀ fíìmù, tí dẹ̀ sọ̀rọ̀ tíra láyé tiwa yìí, tí bàbá tèmi fi hàn mí. Ìyá náà ṣẹ̀ṣẹ̀ kú, kò tí ì pọ̀dún 2 nísìn. Ìgbà tí ìyá yẹn wà ní kékeré, àwọn bàbá wa sọ fún wa wípé ó ń fọ àwo, àwo yẹn wá jábọ́ wá fọ́, bàbá ò sí nílé, ìyá yẹn bẹ̀rẹ̀ sí ní nà ó wá sámọ́, ìyá yẹn bẹ̀rẹ̀ sí ní lé lọ ibi tó ti wá fẹsẹ̀ kọ́ tó máa ṣubú, ó kàn lárí mọ́ òkúta ní ọmọ yẹn wá kú. Ìyá yẹn wá sáré gbé, kò jẹ́ káwọn èèyàn mọ̀, ó wá tọ́jú ẹ̀ sínú ilé, ó wá pariwo. Àwọn èèyàn wá ní kí ló ṣe ọlọ́mọ yìí ni ó ṣe kíní kan, ó ṣe kíní kan, kíní kan. Ah, wọ́n ṣàwò lọ́tún lọ́sì, ọmọ ti kú. Bàbá dé látoko, ọmọ ti kú. Wọ́n ṣàgbà fọlọ́run, wọ́n lọ sin ọmọ yìí. Láìpẹ́ ìyá tún lóyún padà. Ìgbà tó máa bímọ, ó tún bí obìnrin, wọ́n sọ lórúkọ míì. Bí a ti máa ń pé iṣẹ́ pọ̀ lọ́wọ́ Ọlọ́run ni, àwa má rí di ni. Bẹ́ẹ̀ ibi tí èèyàn bá ní mọ̀dé ni kó sọ̀rọ̀ mọ́, kó má ní kíní kan ò sí. Ọmọ yẹn wà bí dédé ọdún 5 sí 6 again, ó tún ń fa àwo míì, àwo yẹn bá tún jábọ́, bá tún fọ́. Bàbá bá wà lé lọ́tẹ̀ yìí, wọ́n ń ta ayò pẹ̀lú àwọn ẹgbẹ́ ẹ̀. Báwo yẹn sá, ìyá bá tún yọrọ ogun, bàbá burúkú ò fẹ́ dáhùn ní gbèsè ni. Ọmọ wa sáré, ìyá wa tún lé ọmọ yẹn wá sáré wá sọ́dọ̀ àwọn ibi tí àbá yìí ti ń tayò. Ó sà lóhùn fáìn náà bí àwọn máa nà ọmọ ìwà àti sálùyàn, ìyá ẹ fẹ́ nà ọmọ yìí. The next time ọmọ sọ ọmọ ní ẹ fi lè jẹ́ kó pamọ́ ìpamọ́ lákọ̀ọ́kọ́. Ah, èyí tí ìyá mi dání wá jábọ́. Àwọn yẹn wá béèrè lọ́ọ́ ìgbé kí ló wí, ó lè bi ìyá òun àti bóun lọ́pàá òun lákọ̀ọ́kọ́ lójú korojú ń bẹ̀, kì í sọ̀rọ̀ film trick. Ọmọ yìí dẹ̀ lọ sára ògiri, ó wá lọ mú àfọ́kù àwo jọ́sí, ó dẹ̀ mú jáde, gbogbo wọn rí. So kí la fẹ́ sọ yẹn? Èyí tó ṣẹlẹ̀ táwa rí ni, kì í ṣe ike bí àkànú tíra kan àbí àfa kan ibi tí mọ̀ èèyàn bá dé ni kó sọ̀rọ̀ mọ́. Ìtọ́lọ̀ ń jẹ́ kó yé wa nìkan ní pé òun á máa tún àwọn ẹ̀dá míì dá tí òye wa ò ní í gbé. Ẹ má wò lè jẹ́ ká wá ní tí ò sọnù, ẹja fàárín yẹn lẹ̀ àbí òye ní ìsìn bọ́ torí kán má lè fi dà wá láàmú ló jẹ́ kí n ṣàlàyé fún wa. Òye yìí nìsín, aha. So tẹ́nìkan bá tiẹ̀ ń sọ tó bá wùn ẹ sáà máa wò ó ràn. Èyí tọ́lọ́run ní rán àwa sí ni ká mójú tẹ́sìn wa. Nbó la tí kírun dé, nbó la tí gbà àwẹ̀ dé, ká tó máa wá kúdáyà káàkiri. Èso kẹjẹ ká fà kúdáyà lẹ̀ sáyé tiẹ̀, Ọlọ́run má ṣàwálá kúdáyà. Ẹnìkan ò lè dá sí nǹkan kan àyàfi tọ́lọ́run bá fún yàn láàyè láti ṣe títóbi Ọlọ́run. So ẹ ní bínú, Gẹ́gẹ́ bí àkókò wa tún ní lecture ń bò mí. So inshallah by next week tá a bá tún pàdé, tá a bá ra àwọn nǹkan míì tó bá sì ń rú wa lójú, ẹ jẹ́ ká kọ́lẹ̀. So Ọlọ́run sọ pàdé wa tayọ ọ̀sẹ̀ tí ń bọ̀.
Káàbọ̀ ìyá wa nìna. Aleykum salaam, jẹ́ mẹ́ta. Ọjà rí. Ọjà rí o. Ẹ̀ǹlẹ́ o. Ó lè fi rí bí. Àmàlí ní sí kò sí.
Kò sí àfà. Àfà, tégún ẹni bá jóore, orí aya tọkùn ẹ̀.
Ìyẹn gún ọ̀dọ̀ àfáà lẹ́wà. Bọ́lá ń bá sọ̀rọ̀ fún yàn kéèyàn dúpẹ́. Ọpẹ́ lèèyàn máa dú.
Àfà, èyí tí mo gbé wá rèé o.
Ewu làwọn eléyìí.
Nọ̀sítà àti Nasmat ni mo bá yín gbé wá.
Nọ̀sítà.
Bẹ́ẹ̀ni, ìjọ mi ni ìjọ tí mo wà ní Nasfat, àwọn ló ṣe Nọ̀sítà àti Nasmat.
Náà ṣe gbogbo eléyìí náà.
Bẹ́ẹ̀ni.
Ọmọ sí ọmọ wuyì, ọmọ wuyì pọ̀ o.
Àfà, ó dáa gan.
Ẹ ṣeun.
Tẹ bá mú bá ara yín máa ta pọ́npọ́n ni eléyìí, gbogbo ara yín máa dán ni. Gbogbo ara yín máa dán ọmọ òkókó padà ni.
Ó dáa, wọ́n gbìyànjú. Sáà náà ni wọ́n tún ṣe ológo.
Àwọn ló ṣe méjèèjì.
Mo lọ Benin bí kò mọ ọmọ mi ní mo rí. Káà náà gbìyànjú ká tún jẹ́ kó máa káàkiri, wọn ò ṣe kí alágbolo ẹ̀.
Àà, ọmọ tó ṣe kò ì jáde àmọ́ ó ń bọ̀ lọ́nà. Ọmọ tó ṣe.
Ọlọ́run ràn wọ́n lọ́wọ́. Ẹ ṣeun gan o. Ẹ ṣe kódà ń tẹ kó wáyé inú mi dùn. Ọlọ́run á gbà fún wa. Ẹ jẹ́ ń gbé torí àwọn obìnrin náà. Náà máa lé kí ó tó dé. Jẹ́ n fi léyìí lẹ̀ kí n máa mú nǹkan ká. Ẹ ṣe gan o. Ǹjẹ́ kó wáyé náà nìjọ́ òun tó tọ́jú eléyìí náà. Ẹ ṣe gan, ẹ ṣeun.
Àfà.
Naam.
Istiara tẹ ní kí n ṣe ni kò yé mi o.
Kí ló ṣe bó lẹ ṣe ṣe?
Àfà, kò yé mi rárá.
Ẹ rí nǹkan kan rárá. Bẹ́ẹ̀ ṣe ṣe tó náà kò yé yín.
Kò yé mi, kò tiẹ̀.
Kí lórúkọ yín?
Àwáwò.
Wàá. Orúkọ ọkọ yín yẹn ńkọ́?
Abdulfatai.
Abdulfatai. Ẹ mọ nǹkan tí yóò máa ṣẹlẹ̀. Ó ní pé tó bá dijọ́ mẹ́rin lónìí, kẹ́ ẹ padà wá kẹ́ ẹ wá gbèsè. Àdúrà tá a fún yín náà làwa náà ó ṣe. Ọlọ́run á tàn mọ́lẹ̀ sọ̀rọ̀ náà. Ọ̀gá, ẹ ṣeun o. Ẹ ṣe gan o.
Ẹ ra mú díẹ̀ díẹ̀ lóní sẹ́lẹ́ńsẹ́.
Ẹ ṣe ń jàre. Ọdẹ sálẹ̀. Ẹ ṣeun o.
Salamu alaikum.
Wa alaikum salamu o. Ẹ jẹun. Ẹ pè ń padà. Ẹ pè ń padà àwọn lálejò. Ẹ ṣeun, ẹ pè ń padà. Wa alaikum salam. Àfáà Lukman. Ìwọlé ńkọ́?
Àfáà, lórí istiara tí ẹ fún mi tẹ́ni pé kí n ṣe náà. Mo ti ṣe istiara yẹn.
Alhamdulillah.
Ṣùgbọ́n àwọn àpẹẹrẹ tí mo rí ni mo rí mọ́mì mi tí wọ́n lé mi jáde ní ilé wọn. Mo sì tún rí tí mo ń dọ̀bálẹ̀ fún ìyàwó mi, ìyẹn Mariam. Àwọn àpẹẹrẹ yìí wá ń rú mi lójú, kò fi taratara yé mi.
Ọlọ́run bá kó tó wá sọ́nà ihdina siratal mustaqim, ihdina siratal mustaqim, ihdina siratal mustaqim. Àfáà Lukman, n tẹ́ rí yẹn àpẹẹrẹ ńlá ni. Àmọ́ ṣé kò ní màmá yín gbé?
Èkó yìí náà ni mọ́mì mi gbé.
Èkó yìí ni wọ́n wà. Ẹ lọ rí màmá yín, ẹ bi wọ́n léèrè nǹkan tí wọ́n mọ̀ nípa ìṣẹ̀lẹ̀ tó ń ṣẹlẹ̀ nígbèésí ayé yín. Ṣé wàá rí ìyàwó yín tẹ́ ẹ dọ̀bálẹ̀ fún un? Àwọn àlùbáríkà tẹ́ lé kò nù lẹ́yìn. Àlùbáríkà tẹ́ lé kò nù lẹ́yìn. Tẹ́ bá ti lọ bẹ̀, tó bá ti padà wọlé, ọ̀nà yín ti sí. Tí ìyẹn tí màmá yín bá jẹ́wọ́ nǹkan tó ń ṣe.
Àfáà, Ẹ ṣé.
Àlùbáríkà ló bá mi.
Gbogbo ibi tí ẹ sọ̀rọ̀ dé, ó ti yé mi débẹ̀. Ẹ ṣé.
Ó dà, ó tiẹ̀ bá yín lé.
Fẹ́ jáde nígbà yìí.
Màámi, àṣẹyìn lẹ ń ba ayé mi jẹ́ láti jọjọ́ yìí. Gbogbo rògbòdìyàn tó ń ṣẹlẹ̀ sínú ayé mi, ìbànújẹ́ tó ń ṣẹlẹ̀ sínú ayé mi tí gbogbo ẹ̀ ń wó lura wọn. Màámi, àṣẹyìn lẹ wà díẹ̀.
Ṣé kò mọ tí èrè àfáàlà
Mo fẹ́ dogun, mo fẹ́ dọ̀gbọ́n.
Màámi, ẹ jẹ́wọ́ o. Tí ẹ bá jẹ́wọ́, máa pa yín, máa para mi.
Ohun gbogbo ló ní èrè. Èmi náà rí, mo lè
Orí làgbò fi jàjàǹgbìlà ọ̀rùnà rẹ yé omi ara rẹ àtẹ̀jẹ́ ara rẹ kí wọ́n darapọ̀ kí wọ́n gbé ọ̀ǹde. Bí gúnugún bá jẹbọ, wọ́n á jọ̀wọ́ gbà. Bí àkàlàmàgbò bá jẹbọ, wọ́n á fàwọ́ ẹ̀ tí. Lukmanu, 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 ó yá ǹde ǹde kò jẹ́ ayé ìjẹ́ ayé ni ọba wọn jẹ́ ọ gbọ́dọ̀ jẹ́ tọ̀hún. Ẹ fa nǹkan rẹ̀ lára, fa nǹkan rẹ̀ lára. Ẹ ṣeun ẹ̀yin aláṣẹkù, ẹ ṣeun. Ǹlẹ́ ìyá ló ǹlẹ́ kú ọ̀rọ̀ ọmọ ẹ, ọmọ rẹ ti dìde àmọ́ kì í gbádùn. Tó bá fẹ́ kọ́ ọmọ rẹ ó gbádùn Olúwa ti Àyìnkẹ́ rò ṣe bàbá alágbó ló mú fún un. Ó ní kò ní dúró mọ́, yóò máa ṣiṣẹ́ dáadáa kárí láyé. Àyìnkẹ́ ọ̀gá, Àyìnkẹ́ òdí ifá fún wa, ẹ̀yà máa lọ. Lẹ́sìn ni ọmọ lọ o, lọ lẹ́sìn ni o. Ìyá mi, ọ̀rọ̀ tá à ń sọ lọ. Ṣé o rí ẹbọ làwọn ìyá mi fẹ́ gbà lórí ọ̀rọ̀ ọmọdé? Ẹbọ láṣẹ, á fi ẹyẹ lérúbọ, á rú eku nítorí ifá ní agádágodo gbà adíá fún aláwùsá tí ń fojoojúmọ́ ayé ṣeun dídùn ohun tí ò fèsù jẹ́ ẹbọ èṣù lọ́rùn ẹjọ́ arúgbó fèsù kọ́mọ́ ń lọ ẹbọ èṣù lọ́rùn arúgbó nítorí àwọn ìyá mi. Ọmọ kékeré ní ọ̀wà gbé ẹbọ yìí, ọmọ pínní sí obìnrin tí ò tí ì bàlágà. Tá a bá ti wá ṣèyún, ara ọmọ rẹ̀ ó yá tán.
Bàbá, mo lè fẹ́ kí n ti rí Lúkúmọ̀nù yìí nìkan náà ní lọ́wọ́ mi. Ṣùgbọ́n iná lẹni tá a bá dáṣọ fọ́ọ̀lì a máa ń pa aláró ní ṣàánú mi.
Ìyá Lúkúmọ̀nù.
Ẹ mò ń jẹ yín.
Tó o bá wo ẹ̀dẹ̀ yín àbíbì kankan bẹ́ẹ̀ nìkan sọ̀rọ̀ kó tí àtijọ́ ọmọ kékeré tí ò tí ì bàlágà ni wọ́n gbé, kò sí nǹkan tí ó ṣe ẹni ọ̀hún.
Ẹ dákun ràn mí lọ́wọ́. Mo rí ọmọ mi kékeré kan tó wọlé sí i. Ṣàánú mi torí Ọlọ́run. Ẹ má yẹ kọ́mọdé yìí kú mọ́ mi lọ́wọ́, ojú kẹ̀kọ́ ojú kẹ̀kọ́ ẹ ṣàánú mi, ẹ dákun sí i. Èmi náà ṣàánú pé kò sí wájú kò sí lẹ́yìn. Ilẹ̀ Lúkúmọ̀nù yìí nìkan náà ní lọ́wọ́ mi, ṣàánú mi.
Ẹ̀yin ìyá mi o, afẹ́fẹ́ níyẹ̀ oníbòsí òru tipa tí ẹ̀rẹ̀ ara nímọ̀yà abẹ́bẹ́rẹ́ amọ̀. Ẹ̀yin ìyá mi bẹ́ẹ̀ wọlé láì sílẹ̀, ẹ̀yin akọ́kọ́ ojú àlàáfíà ìbáyé o òtòróró.
Ṣẹ̀rí báyìí, wọ́n jọra wọn àbí ò jọra wọn? Èèpo ẹ̀pà jọpọ̀ sí ẹ̀ lérí, tàbí gbọ́nà kú jọpọ̀ sí alábàáwọn. Màámi, ah!
Náà láti ṣe bẹ́ẹ̀, ọ̀rọ̀ ọmọ náà ni kí n má bàa wáyé asán ìkúnlẹ̀ mẹ́sàn-án lókùn nìkan ṣoṣo. Wọ́n ní bó bá kàn fágbọ̀n á dé àbábí kóun tiẹ̀ bí lẹ́yìn kókó wọn á ní òbí mọ́. Kí má bàa wáyé asán, kí má bàa wáyé òfo, kí má gbélé ayé wá pòfo ló fà á.
Mo fẹ́ dogun, mo fẹ́ dọgbọ̀n, ọjọ́ kan ló máa tán.
Nígbà tí mo wá gbé gbèsè yìí, ẹ̀yin ẹ̀ mo tún wá rí àwọn àbúrò ẹbí wá sọ fún mi tí mi ò bá gbé gbèsè yìí, ta ló mọ̀ bóyá wọ̀ náà,
Ohun gbogbo ló ní èrè. Èmi náà rí, mo lè gòkè, mo lè sọ, ọjọ́ kan ló máa parí ọ̀rẹ́.
bóyá báwọn tó kù ṣe ṣe àtàwọn àbúrò ẹ̀ méjèèjì.
Àbámọ̀ ló ń já sí sórí.
Nígbà tó bá wá rí bẹ́ẹ̀, irú ayé wo ni wá wà?
Àṣìṣe ńlá, àbámọ̀ ló ń já sí.
Ṣẹ́yìn ò rí pé nǹkan tó ń ṣe ẹ̀rí pé ó ti pọ̀ jù.
Àbámọ̀ ló ń já sí o.
Mo wá fẹ́ jẹ́ kí kinní kan yé yín. Wọ́n ní Mariam tó kúrò nínú ilé mi, ó tún wà nínú nǹkan tó ń jẹ́ kí ìṣòro wà nínú ayé mi. Ẹ̀yin lẹ́sìn fà á. Mo lọ sílé àwọn Mariam báyìí, mo fẹ́ lọ bẹ̀. Tó bá gbọ́, fine.
Ọ̀dọ́ ni mí, mo lè ṣe bó ṣe ẹ fi mí lẹ̀, ẹ jẹ́ ń jayé orí mi.
Tí ò bá gbọ́, tí ò bá gbọ́, màámi.
Àbámọ̀ ló ń já sí o.
A lè o. Daddy ẹ jọ̀ọ́. Daddy ẹ jọ̀ọ́. Bàbá ẹ jọ̀ọ́ má bínú sí mi.
Ẹ jọ̀ọ́ bàbá, ok, ẹ tí ẹ wo tèmi mọ́ wọn lára, ẹ jọ̀ọ́.
Lukman, dìde.
Ẹ má jẹ́ kí n dìde. Ẹ jẹ́ n wà báyìí tẹ́ fi máa gbẹ́bẹ̀.
Lukman, dìde.
Ẹ má ṣe bẹ́ẹ̀.
Lukman.
Ṣàánú mi, ẹ ṣe.
Lukman, ṣó fẹ́ sọ mí lẹ́nu? Mo ní kó dìde jókòó. A ní kó dìde. Ok, afa.
Tóbi lọ́wọ́ mi.
Mo fi Ọlọ́run ọba àti ànábì rẹ̀ Ọlọ́run tó dágbó ayé mo fi bẹ̀. Sallallahu alaihi wasallam. Mo lè ṣe ìfáàní ìlàlá báàkì gbogbo nǹkan pátá láyé ìní ọ̀tàn. Wàláhì Ọlọ́run nìkan ló ṣe. Lórí ọ̀rọ̀ tá a torí ẹ̀ wáyé pẹ̀kẹ́ bá mi yá fi hàn.
Ah, ẹ tóbi lọ́wọ́ mi. Torí tí kì bá ṣe pé ẹ tóbi lọ́wọ́ mi ni, báwo ni ọkọ ọmọ mi ló ṣe máa ọmọ tóun àti ẹ̀tàn jọ bí wípé ọmọ mi ló ń pa wọn jẹ?
Ṣé mo lè pa ọmọ mi jẹ? Ọmọ bíbí inú mi.
Ìyá wa, ó lè wáyé bẹ́ẹ̀ kéèyàn ó lálàá ríyàn lójú oorun pé ó ń ṣe aburú fún un. Níwọ̀n bàgbà téèyàn bá ti ń wẹ̀ ní òwò, ó lè wáyé bẹ́ẹ̀, ó má ṣe sí bẹ́ẹ̀.
Àfà, ẹ jọ̀ọ́, kí ni ìwẹ̀ ní hòhò ní ṣe pẹ̀lú Mùsùlùmí?
Téèyàn bá ti ń wẹ̀ ń wò, Ànábì Muhammad sallallahu alaihi wasallam ó ní àṣà ìtọ́ni, ó máa ń ya fọ́tò ara èèyàn nípa ká máa fi nǹkan búra tá a bá fẹ́ wẹ̀. Torí pé ó léwu dáadáa, ó léwu gan fún wa.
Àbájọ. Àbájọ òwò ni mò ń wẹ̀.
Ìyá wa, látòrí yín àti gbogbo ẹni tí irú ẹ̀ bá ṣẹlẹ̀ sí, kí á yí padà. Tá a bá fẹ́ wẹ̀, tá a fẹ́ kí àṣetánì ó lò wá, kárí bá ń fi nǹkan kọ́fà ojú ara wa tá a bá fẹ́ wẹ̀ ní ilé wẹ̀. Ọlọ́run ṣàṣàánú ẹnì kọ̀ọ̀kan wa.
Àfa, ọba aláforíjì lọ́lọ́run.
Naam. Allahu Ghafurur Rahim.
Wẹ́, kò sí ní ta fẹ́ ṣe sí. Tinútinú mi, tí gbogbo ara mi ni mo fi dáríjì Lukman.
Alhamdulillah. Alhamdulillah.
Mo dẹ̀ fẹ́ kí òun àti Lukman kan jọ máa fẹ́ra wọn.
Allahu Akbar.
Alhamdulillah. Ẹ má sunkún mọ́. Bí èèyàn bá tí ì débi tí ń lọ, tí ò bá tí ì débẹ̀ kò sí ní tó lè ṣe.
Tiwa yín délé bá mi, wọ́n lẹ̀ wá mọ́ṣáláṣí. Àwa ní ká wá wo mọ́ṣáláṣí.
Mo wá kírun mọ́ṣáláṣí mi.
Allahu Akbar.
Allahu Akbar. Ọjọ́ yín lójú.
Ó jọ mí lójú bá mi, báwo lẹ ṣe ṣe?
Ẹ mọ̀ bọ̀, ẹ má jà dúró lọ́nà ń báyìí. Ọ̀rọ̀ tí mò ń sọ fún yín. Ńgbà gbogbo aláwo ilẹ̀ yìí wá pé sórí ọ̀rọ̀ mi, wọn ò wá rí nǹkan kan ṣe sí. Gbogbo àwọn ọ̀wà rẹ̀fà ló pé lé mi lórí. Wọ́n káwọ́ dé o, wọ́n kó ṣùgbọ́n dé. Arúbọ títí. Ǹjẹ́ sọ fún mi ni pé ẹbọ ti dájú lé ọ̀run gbangba, àmọ́ gbogbo ẹ̀ ara ọ̀yá náà ni. Ń bọ̀ yá, tá a bá lọ rèé rí àwọn líkítà oníṣègùn òyìnbó, gbogbo àwọn lókítà pátá ń tí ń ṣe náà nǹkan ara ọ̀yá. Wọ́n fún mi lábẹ́rẹ́ o, wọ́n sì fún mi lóògùn. Àwọn tí ń wí náà ni pé àwo ò rí nǹkan tí ń dààmú bàbá yìí. Ń gbọ̀rọ̀ wá bẹ́yìn yọ. Mo wá dúró ńlé, mò ń retí ijọ́ títí tán òde. Ọmọkùnrin léńje léńje kan ń bẹ ládùúgbò wa yà yín, àmọ́ àfáà ni. Àfáà ni. Ẹ mọ̀ pé àìrí kékeré àfáà. Ọmọkùnrin yìí ló wá wá sẹ̀dẹ̀ mi pé, bàbá, ṣé ẹ lè ṣe tọlọ́run ká gbàdúrà kẹ́ ẹ kú òǹbí àìsàn? Mo ní à ń bò. Àìsàn ara mi tá a ti torí ẹ̀ gbóríṣiríṣi ẹbọ, ṣé oògùn wo ni ọ̀sà? Akànní ajalẹ̀ gan káwa dọ́lọ́run ò ń gbà náà. Ọmọkùnrin yìí wá wá, ó ṣàdúrà. Ń tẹ́rù Ọlọ́run fi wá bà mí rèé. Ó wí àwọn nǹkan kan tí n ò mọ̀, tí n ò rántí. Àmọ́ nǹkan kan yé mi lára tó tún wí. Ó pé ó ka kúlà òwúzù méjèèjì. Eyín kúlà òwúzù bìrábìlì fálákì àti kúlà òwúzù bìrábì násì. Ǹjẹ́ ẹ jẹ́ mọ̀ pé mo sùn, mo wá jí, mo sín. Lọ́jọ́ kan yìí náà lára mi mọ̀ náà.
Allahu Akbar.
Nǹkan tó ń dùn mí báyìí ó ní pé kí ló dé tèmi ò fi mi eléyìí níbẹ̀rẹ̀ ayé mi wá.
Mo kágò ó lé, mo kágò ó lé, mo kágò. Ajá ò ní sanwó bodè kó tó wọlé o. Ẹ̀yin ìyá mi o, afẹ́fẹ́gẹ́ níyẹ̀, oníbòsí òru, tìpa tí ẹlẹ̀, ara nímọ̀yá, agẹgẹrẹ amọ̀rún. Ẹ̀yin ìyá mi tẹ́ wọlé láì sílẹ̀kùn, ẹ̀yin akọ́mọ ń fojú àlá tìpa tí ẹlẹ̀, ìbáyé o, òtóróró, omi ayé o, ọ̀tá rárá o, omi alẹ̀ ẹ̀fẹ̀, omi làbùwẹ̀, omi làbùmù. Ó ṣe làwádìí lódì afọdí ẹtí tí lọ rè di tí ọmọ nílé mẹ́rin nù. Àrò gbégijẹ gbénájẹ ó sọ gidi eru, ó di mẹ́jọ. Àbàtà gbọ́dọ̀ mi gbéra mi ó sọ dòdògún, ó di 12. Kókó ńlá ojú ló díẹ̀ fún ojú pípọ́ ọjọ́ ojú pípọ́ lọ́rẹ̀ ìjọba lù ú bínú, ó di 16. Àṣebílù méjì ọba jà, tílù méjì ọba jagun, ìbínú ní kọ́ síwájú wọn, orin ní síwájú ọ̀tẹ̀. 16 mọ́dà lódù, 16 mọ́dà ń fẹ̀, 16 mọ́dà ń fá. Tọ́lọ́jà àsìkò fi sọ fún mi, ó ní lónìí gbogbo tí bá ti fẹ́nu mi bá ṣẹ́ ni. Ó ní takẹsẹ ní ṣe láwùjọ òwò, tọlọ́bù sọ̀sẹ̀ ní ṣe láwùjọ àwọn ẹranko. Ọ̀rọ̀ òkè tó bá gbọ́dọ̀ sọ nílẹ̀ gbọ́, ó yẹ ǹdẹ́ gbogbo alájogun lẹ̀ yẹ ǹdẹ́ ẹ̀dẹ́ gbogbo ìbúrú lẹ̀ yẹ ǹdẹ́. Ẹ wá jẹ́ mi ní wàrà ṣẹṣà ntí n bá ti wí lónìí kárọ̀ ọ̀rọ̀ wọn. Àbẹ̀bí o, Àbẹ̀bí o, Àbẹ̀bí o, mo pè ọ́, mo pẹ́ lẹ́dàá rẹ lónìí. Ìwọ àtọmọ rẹ Lukumanu náà mo jọ pè papọ̀. Tó bá jẹ́ péjọ tí wọ́n bá bí ẹ̀yin méjèèjì wọ́n fọṣẹ wẹ̀ yín, kọ́rọ̀ mi ó ṣe mọ́ ilá. Tí wọ́n bá fi kẹ̀kẹ́ wẹ̀ yín, kọ́rọ̀ mi ó kàn yín gbọ̀ngbọ̀ngbọ̀n. Ìwọ Àbẹ̀bí, tí ọlẹ̀ bá ń bẹnu rẹ, ọmọ ò gbọ́dọ̀ wáyé ń bẹ̀ mọ́. Lukumanu ọmọ rẹ wá rèé, tó bá bí igba ọmọ, wọn ó lọ tẹ́lẹ̀ di ẹ̀yin méjèèjì lájùlé ọ̀run ni. Ohun tí mo wí lónìí kó ṣe bẹ́ẹ̀, torí takẹsẹ níṣẹ́ láwùjọ òwú, tolóbùsọ̀sọ̀ níṣẹ́ láwùjọ àwọn ẹranko. Ọ̀rọ̀ òkété bá ti bálẹ̀ sọ nílẹ̀ gbọ́. Ṣé o rí gbogbo ohun tá a máa ń sà, tá a máa ń tọ́lá, tá a fi máa ń sọ̀rọ̀ ń gbà wọn? Ìtànjẹ ṣèitán ni. Oògùn kan ò sí o, agbára kan ò sí o, àfọ̀dọ̀ Ọlọ́run nìkan. Ọ̀nà kan tó wà tó jọ́nà òdodo, òun náà lọ́nà àsìnláyé ìsìláàmù.